Hello, everyone. Good morning, good afternoon, and good evening, wherever you are watching and listening to me. My name is Femi Akinrimisi, and this is Yoruba Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching you from the great Sunshine State of Florida in the United States. Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà káàkiri ní àgbáńlá ti ayé tí a ilé ayé tí a wà yìí. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísì ni. Ilé iṣẹ́ amóhùnmáwòrán ti Yorùbá Autonomy Mobile Radio and Television ni mo ti ń gbóhùn sí afẹ́fẹ́ ní wákàtí yìí. Ohun tí mo sì fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó dá lé orí àwọn tí a mọ̀ sí àgbà tí wọ́n ń ṣe nǹkan àgbà ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ìyẹn àwọn tí a mọ̀ sí adáhunṣe, oníṣègùn àti babaláwo. Mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ mọ ìṣe àṣà, ohun tí ó mú ewé àti egbò tó ń jẹ́ kí wọ́n ó jẹ́ fún wa. Èyí tó jẹ́ pé ní abala tá a wà yìí, a nílò wọn. Mo sì fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa, nínú yín, lọ́kùnrin àti lóbìnrin, ọ̀nà ìjẹ, ọ̀nà ìmu yín, òun ni bí ewé àti egbò ṣe ń ṣiṣẹ́, bí a ṣe ń lò ó, bí ẹ ṣe ń já ewé nígbó, tí ẹ ń já ewé níjù, tí ẹ sì ń fi èyí tí í ṣe ọgbọ́n àti ìmọ̀ tí ẹ fi ń bá rìn, tí ó sì jẹ́ pé nígbà tí ẹ bá sà á, ó máa ń jẹ́. Wọ́n máa ń sọ wípé oògùn tí ò jẹ́, ewé ẹ̀ ni ò pé. Kò sí ohun tó jẹ́ nǹkan aburú nínú nípa ti oògùn ṣíṣe, pàápàá jùlọ àwọn oògùn tó jẹ́ wípé à ń ṣe wọ́n fún èyí tí í ṣe ìgbésí ayé rere fún ẹnì kọ̀ọ̀kan wa tí ó ń fẹ́ láti tọ ọ̀nà àti ìrìn àdáyébá. Ohun tí mo sì fẹ́ wá bá yín fún, tí mo ń wá rọ̀ yín fún, òun ni wípé ní abala ọwọ́ tí a wà yìí, àwa tí a jẹ́ ilẹ̀ káàárọ̀ oòjíire, tí a wà ní ilẹ̀ Yorùbá, tí à ń pera wa ní ọmọ Odùduwà tàbí Yorùbá, a ní ìlò àti ìṣe àwọn ewé wọ̀nyí ní sáà tí a wà yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní àkó ìṣísẹ̀ ni a sì ní wọn, la ní èlò wọn. Mo sì wá rọ̀ yín wípé iye tí ẹ máa sọ pé ẹ fẹ́ gbà nígbà tí a bá wá bá yín wípé a fẹ́ ṣe nǹkan báyìí lórí ogun tí ó ń bọ̀ nílẹ̀ Yorùbá yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa fọwọ́sowọ́pọ̀, kí ẹ jẹ́ wípé ẹ kà á sí wípé ẹ̀yin gan lẹ fẹ́ ṣe iṣẹ́ yìí, ẹ̀yin gan lẹ nídìí ewé àti egbò yìí, ẹ̀yin gan lẹ nídìí ìmúṣe. Ẹ má fi sí ọwọ́ ẹnìkan tá ń pè ní ẹ ṣebí wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò, kò jọ́. Ẹ má fi sí ọwọ́ wípé ẹ ṣebí wọ́n ní Sunday Ìgbòho, kò rí bẹ́ẹ̀. Àwọn tó yọjú là ń pe orúkọ wọn, a fi ọwọ́ bì í sẹ́yìn, a fi ọwọ́ tì í sẹ́yìn, lọ́kùnrin lóbìnrin. Ohun tí ẹ mọ̀ la ní pé kẹ́ ẹ kó síta. Ohun tí ẹ mọ̀ la ní pé kẹ́ ẹ fi hàn àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn, because nítorí pé à ń sọ wípé àgbà ò ní tán ní ilẹ̀ Oòduà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fi ọ̀nà ewé àti egbò kan àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn, àgbà máa tán. Ẹ má jẹ́ ká tanra wa, because àwọn ẹlẹ́sìn àjèjì wọ́n ti ṣẹ́kọ̀nà mọ́ wa lára. Tí n bá sọ pé ẹlẹ́sìn àjèjì, mo ń sọ nípa ti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn Mùsùlùmí. Ẹ̀sìn àjèjì làwọn ẹ̀sìn, wọ́n gbé wọn wá bá wa nílé wa ni. Mi ò ní wọ́n dá o, mi ò ní wọ́n ò dá o, ṣùgbọ́n ẹ̀sìn àjèjì ni, àtọ̀húnrìnwá làwọn ẹ̀sìn wọ̀nyí. Eléyìí tó jẹ́ àwọn ẹ̀sìn tiwa tí a ní èsì ìṣẹ̀dálẹ̀, tí a ní ibi àwọn ojúbọ, ibi tí a ti ń bọ Ṣàngó, ibi tí a ti ń bọ Ọya, ibi tí a ti ń bọ Ògún, ibi tí a ti ń bọ gbogbo àwọn irúnmalẹ̀ tá a ní la níbi tá a ti ń bọ wọ́n. Ẹ jẹ́ ká lọ tún bẹ̀ ṣe, ẹ jẹ́ ká gbébẹ̀ lárugẹ. Bóyá Ifá la fẹ́ dá ni o, bóyá Ọ̀sanyìn la fẹ́ ké pè ni o, Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ̀yin tẹ́ ẹ nífà, ẹ̀yin tẹ́ ẹ mọ Ọ̀sanyìn, ẹ̀yin tẹ́ ẹ mọ bá ṣe ń ṣe Ọ̀sanyìn, tá ṣe tẹ́ ṣe ń gbé dúró. Àwa tá a fẹ́ ṣe é apọ̀ nísìnyí, ọ̀nà ẹ̀ wà. Ṣùgbọ́n a fẹ́ rí i pé ẹni tẹ́ ẹ bá ṣe Ọ̀sanyìn fún, a fẹ́ rí i pé ó ṣiṣẹ́, ìyẹn ní. A fẹ́ rí i pé ń tẹ́ fi ṣe, ẹ fi hàn àwọn tí wọ́n wá ṣe, ìyẹn èjì. Nítorí pé kí ni? Ìṣe àbáláyé wọ̀nyí ó ti ń kásẹ̀ nílẹ̀. Ẹ̀yin àgbà tẹ́ ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti filẹ̀ ṣaṣọ bora láláì fi lọ́mọ lọ́wọ́. Èyí ò bójú mu. Níṣe ló yẹ kẹ́ ẹ fi àṣà àti ìṣe wọ̀nyí kẹ́ ẹ fi hàn àwọn ọmọ tí wọ́n ń bọ̀. Oògùn ṣe pàtàkì. Tẹ́ ẹ bá wò ó, nígbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n bá gbé oògùn jáde, ohun tí wọ́n fi ṣe, wọ́n máa ń kọ sí lára ni. Kí ló wá dé? Kí ló ṣe tiwa tó jẹ́ pé gbogbo ẹ̀ ká máa fi pamọ́ ni, ká máa fi pamọ́ ni, kẹ́ni má ní, kẹ́ni má ní, kẹ́ni má ní, kẹ́lòmíì má mọ̀? Kò dáa, kò bójútó tó, ẹ̀yin àgbà, kò bójú mu. Àwọn ìwé tẹ́tẹ́ tí wọ́n ní tó jẹ́ ká má gbàgbé làkọọ́lẹ̀ fún àwọn iṣẹ́ wọ̀nyí, tá a bá tún wò ó, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé nínú àwọn ìwé yìí, ẹ ṣẹ́ díẹ̀ nú ẹ̀, ẹ ṣẹ́ mọ́nú, ẹ jẹ́ kí wọ́n kọ sílẹ̀ pé ẹ jọ̀wọ́, èyí kò bójú mu, kò dára tó. Ẹ jẹ́ ká hùwà òótọ́. Wọ́n ní ò bá ṣòótọ́ kí n rí ìjà rẹ gbé. Ewé mà ń bẹ lẹ́yìn aṣòdodo. Ọlọ́run tó dá ewé, tó dá egbò, á wà pẹ̀lú wa, á wà pẹ̀lú yín. Bàbá lẹ jẹ́, ìyá lẹ jẹ́ fún wa. Ẹ̀yin onífá, ẹ̀yin ọlọ́pẹ̀lẹ̀, ẹ̀yin pẹ̀tẹ̀ bí aya Ọ̀rúnmìlà, ẹ má jẹ́ kí ìmọ̀ yìí tá a ní tí àwọn ọ̀run fi jíǹkí wa tá a mọ̀, tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè aláwọ̀ funfun gan wọ́n tún wá ń ṣe ìwádìí nípa ẹ̀ káwọn ó lè mọ̀. Ẹ wo ohun tí a mọ̀ sí kọ̀ǹpútà lénìí, ọgbọ́n Ifá ni wọ́n fi gbé síta. Nígbà tí wọ́n gbé síta tán, wọ́n pè é ní oracle. Kí la ń pè ní oracle? Kí ni ìtumọ̀ oracle? Ifá ni. Ẹ jọ̀wọ́, ẹ fi èdè nú, ẹ̀yin àgbà, kẹ́ fi èdè sàlẹ̀ ikùn. Ohun tẹ́ ẹ fi ń ṣe àwọn ohun ìṣẹ̀ṣe wọ̀nyí, ẹ jẹ́ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn èwe, àwọn ọ̀dọ́, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀, ká bẹ̀rẹ̀ sí ní ṣe research ẹ̀ tó tógun bá dé. N táwa ń pè láyẹta lóríṣiríṣi bá ṣe ń ṣe, n tá ń pè ní òkígbẹ́ lóríṣiríṣi bá ṣe ń ṣe, ohun tí wọ́n fi ń ṣe, ẹ jẹ́ kí àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lẹ́yìn, kí wọ́n mọ̀ ọ́. Kò dìgbà tó bá jẹ́ wípé a sì máa wá Sunday Ìgbòho kan títí ká tó rí. Ó dìgbà tí Sunday Ìgbòho kan fúnra bá fúnra wọn jáde ká tó rí ẹni tó máa gbà wá sílẹ̀. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wa bá ní ìmọ̀ yìí, á di ohun tó jẹ́ wípé kò ṣòro rárá, kò ṣòro fún wa láti gbára wa là, láti pilẹ̀ fún àwọn Fúlàní tí wọ́n wá ń fi ẹran jẹ oko wa láláì débẹ̀, láláì sí ńbẹ̀. Tá a bá gbé nǹkan sí ẹnu ọ̀nà oko, tí ẹran bá gbabẹ̀, tí ẹran bá wọbẹ̀, ẹni tá a fẹ́ kó wọbẹ̀ tó bá wọbẹ̀, kó jẹ́ wípé ikú ni, torí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Bí Fúlàní wọ oko tó fẹ́ràn jẹko níbẹ̀, àtòun àtẹran tó wọbẹ̀ kan di oúnjẹ Ṣàngó Olúwẹ̀kùn ọba Kòso. Ẹ jọ̀wọ́, ẹ̀yin àgbà, ẹ gba ilẹ̀ Oòduà sílẹ̀, ẹ gba ilẹ̀ Yorùbá sílẹ̀, ẹ kó jáde àwọn ohun tẹ́ ẹ ní, ẹ wá dánwò lára àwọn Haúsá àti Fúlàní. Ire o, a máa rí yín bá o. Ọwọ́ mi rèé o. Ẹ jọ̀wọ́, ẹ má fi wá sílẹ̀, ẹ má fi ilẹ̀ Yorùbá sílẹ̀ o. Ẹ jáde o. Ewé, egbò, ọ̀rọ̀ tẹ́ ẹ ní, ìṣe tẹ́ ẹ ní, ẹ kó jáde. Ẹ jẹ́ ká rí un fi ja àjàgbara yìí o. Ẹ̀yin àgbà, ẹ gbà wálẹ̀. Ẹ ṣeun, a máa rí yín bá o. Ojú ò ní tì yín. Ẹ ọdún tó ń bọ̀ lọ́nà yìí á bá gbogbo wa láyọ̀ àti àlàáfíà. Níbikíbi tí ẹnikẹ́ni bá ti rí èyí tí í ṣe fídíò yìí, ẹ jọ̀wọ́, ẹ pín ká káàkiri, ẹ fi hàn àwọn àgbà, ẹ sọ fún wọn wípé àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn, a nílò ìmọ̀ wọn, a ní ọgbọ́n wọn láti fi ṣe.
Wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Lásìkò tí àwa ọ̀dọ́ kán jọ̀wọ́, kán má jẹ́ kó rí wa wọ́. Ẹ ṣé. Lẹ́ẹ̀kan sí, Fẹ́mi Akínrímisí lórúkọ tèmi. Iléeṣẹ́ amóhùnmáwòrán Yorùbá Autonomy Mobile Radio and Television ní ìpínlẹ̀ Florida ní ìlú Amẹ́ríkà ni mo ti gbóhùn yìí sí afẹ́fẹ́ yìí. Ire o.